Ẹ káàárọ̀, ṣé dáadáa lẹ jí? Ẹ kú déédéé wòyí ń gbogbo ibi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa. Táíwò Dáramọ́lá ló kọ mi, ọba tíá làwọn èèyàn ń pè mí. Ẹṣin ilé wa 16 ni, mẹ́jọ ń jagun, mẹ́jọ yòókù ń jẹ lẹ́ẹ̀dọ̀gbọ̀n. Àfọ̀njá ni mí, ẹnu dùn jù yọ. Mo kí yín o, lágbára láwùrà bí ibi ò ní ṣẹlẹ̀ sí yín lágbára Ọlọ́run ọba mi. Àníró ń gbé sọnù bí òṣèbí ọmọ. Àtúnkì yín sórí ìkànnì yìí pé ẹ káàbọ̀ sórí ìkànnì Ayogen Media, níbi tẹ́ ẹ̀ ti ń gbọ́ òkodoro ìròyìn àti àwọn ètò tó lójú tó lówó tí ó jẹ́ pé àmọ́mú rí fún yín lóòrèkóòrè tá a bá ti ń gbé wá sẹ́nu ọ̀nà yín báyìí. Ó ń gbóná fẹlifẹli ní yàjóyàjó ńlá mọ́ ń kó fún yín, àti pé gbogbo ìròyìn tá a bá ń kó wá sẹ́nu ọ̀nà yín, ẹ rí i pé kò lẹ́jà ń bá kàn nú. Adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan ni. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò ọ̀rọ̀ tó ń lọ níkànnì tá a wà yìí, Ayogen, ìkànnì tẹ́ ẹ ti ń gbọ́ òkodoro ọ̀rọ̀ àti orí ọ̀rọ̀ tí ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé. Bóòlù àti ń ṣe, ẹ gbìyànjú ẹ bá wa like ẹ, ẹ gbìyànjú ẹ bá wa share rẹ̀, ẹ comment agbọ́bàwí dáadáa. Bákan náà ni ẹ mọ́ ṣàláì follow wa, ẹ follow wa lóòrèkóòrè ká lè mọ gbéròyìn wá bá yín lẹ́nu ọ̀nà yín lóòrèkóòrè. Bákan náà, ìpinnu wa ni pé a mọ̀ fún yín níròyìn tí ọ̀lẹ́jà ń bá kàn nú, a ní jẹ́ kí tí yín ó di sáwọn ìròyìn tó yẹ kẹ́ ẹ gbọ́ lóòrèkóòrè. Mo kí yín, ẹ káàbọ̀. Ó yá, ẹ já lọ sí àwọn kókó tí ń bẹ nínú ìròyìn tá a fẹ́ mú wá fún yín, ọ̀rọ̀ tó ń lọ láàárọ̀ yìí. Ó dẹ̀ gbọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Ọkọ mi ló lóun ò ṣe mọ́ o. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ìgbà tá a bímọ méjì tán, tó tún yá tó ní mọ́ ọ lọ, ló tún fà mí padà. Lẹ́yìn náà la tún wá bí kan sí i, ló wá lóun ò ṣe mọ́. Ta ló ké gbàǹjarè yìí? Ẹ mọ̀ gbọ́ tó bá yá. Bó o bá ebele fọ̀bẹ́ ẹ̀yìn jẹ mí ń su, ẹ ó wàá gbà pé ẹni tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jèjé lọ, àti pé ẹni tí ìjẹ́kẹ́dì ẹ̀ ó tọ̀ wọ́n sọ fún ọ, ìwọ gbìyànjú ẹ̀ wò. Bá a bá ebele ṣèyàwó tán tó wá fi ọ̀bẹ yìí tó fi jẹ mí su, á jẹ́ pé nǹkan ọmọkùnrin rẹ. Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ eléyìí? Ẹ mọ̀ gbọ́ nínú ìròyìn yìí tí ó bá yá. Orí ló kó mi yọ o, orí ló kó mi yọ. Tí èbá sorí tó kó mi yọ, ǹbá ti bọ́ sọ́wọ́ àwọn agbénipa. Ọlọ́run ọba mi ló yọ mí. Ta ló sọ eléyìí náà? Ẹ gbọ́ láìpẹ́ ní àìjìnà. Bẹ́ẹ̀ kan náà ni ẹ tún gbọ́ kókó eléyìí tó sọ pé ẹ jẹ́ kí gbogbo wa máa lọlé, gbogbo wa pátá ni ẹ jẹ́ máa lọlé. Tí wọ́n bá dìbò tán, ẹ jẹ́ á padà. Ẹ má fi wá ṣe àpẹẹrẹ ìjà, nítorí pé èmi koríko méjì bá ti ń jà, ń bí erin méjì bá ti ń jà, koríko bẹ̀ ni ọmọ ń fara gbà. Ta ló pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Ń bo wọ́n ti pa, wọ́n ṣàlàyé rẹ̀ fún yín. Ó yẹ já mú ìròyìn náà ní ẹ̀kúnrẹ́rẹ́ báyìí. Ọkọ mi ló lóun ò ṣe mọ́, èmi kọ́. Bẹ́ẹ̀ ni, òjíṣẹ́ Ọlọ́run sì ní o. Àgbà tó lóun ò ṣe mọ́, lẹ́yìn tó sì lóun ò ṣe mọ́, ó tún padà pẹ̀lú àlùmọ̀kọ́rọ́ yìí ló tún bá mi fi ní nǹkan pọ̀, àtúbímọ kẹta ló wá ní mọ́ lọ pátápátá. Ta ló pàṣàmọ̀ ọ̀rọ̀ yìí? Arábìnrin kan tí lọ́wọ́lọ́wọ́ báyìí tí a forúkọ tí a fi bò láṣìírí ló kó gbàǹjarè wá sí ilé iṣẹ́ wa Ayogen Media, tí ó sì sọ pé ọkọ òun ló fẹ́ fi ọwọ́ ọlá tó fẹ́ fi gbá òun lójú, nítorí pé ó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, tí ó sì jẹ́ pé nígbà tí àwọn ti bẹ̀rẹ̀ ìrìn àjò ìfẹ́ àwọn, wọ́n ní Ògbómọ̀ṣọ́ ńlá wọn ń gbé tí àwọn fi bẹ̀rẹ̀ ètò ìgbéyàwó àwọn, táwọn sì bẹ̀rẹ̀ ètò ìgbésí ayé àwọn. Ó ní ṣùgbọ́n gbòòyà níṣẹ́ ìránṣẹ́ gbé àwọn lọ sí Súlèjà, wípé ńgbà ó sì gbé àwọn dé Súlèjà, ibẹ̀ ni àwọn ti ń gbé láìlẹ́bí láìlára, tó jẹ́ pé òun àtọkọ òun nìkan làwọn ń gbé bẹ́ẹ̀. Ó ní kò pẹ́ kò jìnnà, àwọn bímọ alákọ̀ọ́kọ́, bẹ́ẹ̀ làwọn bímọ ẹlẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n lára àwọn ọ̀wà kankan ọ̀kọ̀ọ̀kan tí ń ṣẹlẹ̀, ó dàbí pé èdè àìyedè ó bẹ́lẹ̀ láàrin àwọn, tó sì jẹ́ pé ọkọ fárígá pé àfi kóun ó máa lọ, òun ò ṣe mọ́. Ó láwọn délé ẹjọ́, pé ńgbà àwọn délé ẹjọ́, adájọ́ bi àwọn léèrè pé irú ìgbéyàwó wo làwọn ṣe. Ọkọ pé Ìgbéyàwó mọ̀ mi mọ̀ ọ́, ẹ kóṣù wá, ẹ kóbì wá ńlá wọn ṣe, ṣùgbọ́n ìyàwó fárígá pé lẹ́yìn mọ̀ mi mọ̀ ọ́ táwọn ṣe, àwọn tún lọ sílé ìjọsìn tí eléèbó ń pè ní church wedding táwọn sì jọ ṣe. Ó ní ṣùgbọ́n ọkọ fárígá pé irọ́ ni. Adájọ́ wá ní kí wọ́n lọ kó ìwé ẹ̀rí wá. Lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n kó ìwé ẹ̀rí, wọ́n kó wá fàdájọ́. Gbà tádájọ́ rí, adájọ́ ni pé kí ni ó mú ọkọ tó fi ń parọ́ òru ẹ̀, ṣùgbọ́n ọkọ bẹ̀bẹ̀ pé ẹ má bínú, àṣìṣe ni. Adájọ́ wá sọ fún wọn pé n ò lè tú ìgbéyàwó yín ká o, àfi kẹ́yìn méjèèjì kẹ́ ẹ lọ́ọ́ fi gun òtòlò kẹ́ ẹ fi tò lé. Wọ́n ní lérè díẹ̀ yìí ní ọ̀kan lára àwọn àgbà òjíṣẹ́ Ọlọ́run tó ń bẹ́ẹ̀ ń gbà wọ́n so àwọn pọ̀ ní ó bá pé kò lè ṣẹlẹ̀, àìtúyìgì àmọ́ ń so yìgì ni, ẹ̀yin méjèèjì ẹ padà sọ́dọ̀ ara yín. Àwọn méjèèjì sì ṣe bí wọ́n ti fẹ́. Kò pẹ́ kò jìnnà, wọ́n ní wọ́n lóyún ẹlẹ́ẹ̀kẹta. Ká má bàa lọ ń wo ná, ọkọ ìyàwó tó ti yarí o, ó ní mọ́ ọ lọ sẹ́ẹ̀, wọn ò fẹ́ èmi ìdásọ̀rọ̀ àná. Kókó inú ẹ̀ ẹ̀ mọ̀ rí bó bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ arábìnrin àti arákùnrin tá a mú wá fún yín, ẹ mọ̀ rí bó bá ti ń lọ níkànnì wa lórí ní iléeṣẹ́ wa. À ń fi eléyìí sọ fún yín pé bí wọ́n bá fẹ́ fọwọ́ ọlá gbà yín lójú, ẹ mọ́ gbà o, nítorí pé ẹni a bá tìrọ̀ mọ́ kè é dákẹ́, bó bá dákẹ́ yóò jẹ̀bi ni o. Bí wọ́n bá bẹ́ẹ̀ bá rẹni tó fẹ́ fọwọ́ ọlá gbà yín lójú tí wọ́n pé kò sí ní tẹ́ ẹ lè ṣe, kò sí ní tẹ́ ẹ lè ṣe, ẹ gbìyànjú ẹ wá sí iléeṣẹ́ wa Ayogen Media. Bẹ́ẹ̀ bá ti dé iléeṣẹ́ wa Ayogen Media, ẹ rí i pé lágbára Ọlọ́run ọba mi pẹ̀lú ìyọ̀ǹda Aláwùrábí, gbogbo ẹ̀ ó yanjú, nítorí pé aláwọn amòfin tó dáńtọ́, bákan náà ni àwọn agbófinró wọ́n ń tì á lẹ́yìn láti bá yín yanjú làásìgbò tí bá ń bẹ láàrin ẹ̀yin àti ẹni tó fẹ́ fọwọ́ ọlá tó fẹ́ gbà yín lójú. Ẹ ṣeun. Ọ̀dà tí wọ́n bá bí ọ dáa fọ̀bẹ́ ẹ̀yìn jẹ́ mí ń ṣu, ìwọ kàn sáà tiẹ̀ gbìyànjú ẹ̀ pẹ́rẹ́ kọ́ fọ̀bẹ́ ẹ̀yìn jẹ́ mí ń ṣu, ọ wà rí i pé ẹni tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jèjé lọ, àti pé ẹni tí ìjẹ́kẹ́dì ẹ̀ ó tọ̀ wọ́n sọ fún ọ. Ta ló sọ ọ̀rọ̀ yìí? Ọmọbìnrin kan ìlú mọ̀ká lórí ayélukára bíi àjèrè tí à ń pè ní TikTok. Àwọn méjèèjì tí wọ́n fẹ́ ṣèyàwó ní ọjọ́ kìíní oṣù tí ń bọ̀ yìí ni arábìnrin rẹ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Jafis ni ó ti pariwo pé bí Pẹ́lá bá ebele gbìyànjú rẹ̀ tó lóun ó fọ̀bẹ ẹ̀yìn jẹ mẹ́sù, wọ́n sọ fún un pé ibi obìnrin ti ń tọ̀ kìí fi hàn ọkùnrin, àti pé n tí ń bẹ lẹ́yìn ẹ̀fà ó jèjé lọ o. Kí ló fa àsámọ̀ ọ̀rọ̀ yìí? Nítorí pé wọ́n fẹ́ ṣèyàwó ní kòpẹ́kòpẹ́ yìí, ní nǹkan bíi ọ̀sẹ̀ mélòó sí ibi tá a wà yìí wọ́n ti ṣèyàwó. Arábìnrin yìí wá pariwo pé ẹ̀yin ẹ ṣàfilẹ̀, ẹ̀yin ẹjọ́ gbìyànjú rẹ̀, tó bá ife lè gbìyànjú rẹ̀ yóò mọ̀rú èèyàn tí mo jẹ́. Kí ló bọ́rọ̀ yìí wá? Àwọn akọ̀ròyìn àti àwọn akàròyìn ní wọ́n fi ọ̀rọ̀ wá Jarvis lẹ́nu wò pé ǹjẹ́ ẹni tí ń jẹ́ Pẹ́lá tó fẹ́fẹ́ ìsọ ọmọ dáadáa? Ó lóun mọ̀ ọ́n. Ǹjẹ́ ọmọ bóyá ń fọ̀bẹ ẹ̀yìn jẹ́ ń su? Ó ní ṣe rí lọ́wọ́ tá a wà yìí kò tí ì mọ̀ fọ̀bẹ ẹ̀yìn jẹ́ mí su o, àmọ́ tá a bá ebele ṣèyàwó tó bá gbìyànjú rẹ̀, ntí ọ̀rà yóò sàn. Wọ́n wá béèrè pé kí ló dé? Ó ní ntọ́lọ́wọ̀n ọba àwọn tó sọ fóun nù wípé ẹ̀mí ló sọ fóun bẹ́ẹ̀ pé kò gbúdọ̀ fi ọ̀bẹ ẹ̀yìn jẹun sọ, àti pé ìmùlẹ̀ ń bẹ láàrin àwọn méjèèjì. Wọ́n sì pé ọjọ́ ọmọdé bá múlẹ̀ ẹni mọ̀, ọjọ́ tí ó bá dà á tí ó dalẹ̀ kò mọ̀, pé ẹ̀yẹn ṣàfilẹ̀, àwa méjèèjì ń bẹ nínú àgírímẹ̀ǹtì bí àṣà iléèbó, a sì jọ ní ẹni tí wọ́n ń pè ní hóòtì bí ìmùlẹ̀ pé bọ́bá ebele fọ̀bẹ́ yìí tè jẹ́mi su. Ẹ jẹ́ ń dè mọ̀ bẹ́ẹ̀. Orí ń ló kó mi yọ o, orí mi ló kó mi yọ, ẹlẹ́dàá mi ló gbà mí lẹ̀. N ò bá kó sọ́wọ́ àwọn agbénipa, àwọn báńdíìtì, ẹ̀ n ò bá kó sọ́wọ́ wọn. Arákùnrin kan ló ké gbàǹjarè nílùú Oǹdó tó pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ńgbà tó ń bọ̀ láti ilẹ̀ Olújì, ọ̀nà ilẹ̀ Olújì àti Oǹdó, ó ní gẹ̀rẹ́ tó ń kúrò níbi táwọn agbófinró, àwọn sójà tí wọ́n ti ń dá àwọn èèyàn dúró tí wọ́n ń pè ní checkpoint, ó ní bẹ́ẹ̀ ni òun ti ń gbọ́rọ̀ òbọn pàpàpàpà, tó sì jẹ́ pé àwọn báńdíìtì tí ó jáde tó yẹ pé wọ́n fẹ́ gbé òun. Ó ní bóun ti fi ọkọ̀ sí àwàsẹ́yìn Tí irẹ̀ ń walẹ̀, kó ní bóun ti fi ọkọ̀ náà tóun ti fi sẹ́yìn rèé, tóun sì mú eré tóun sá lọ ní aláìdúró. Ó ní tóun fi dé ọ̀dọ̀ àwọn sójà ló ń bá ké gbàǹjarè kí wọ́n tó sáré lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan wọ́n ti wá pariwo, wọ́n ní n tó ṣẹlẹ̀ lọ́nà ilẹ̀ Olújì sí Oǹdó, wọ́n ní kì í ṣe bandit o. Wọ́n ní ẹ wò dáadáa, wọ́n ní àwọn olè ní, àwọn awé rọ̀bà, àwọn amúrọ̀bà ní, wípé àwọn ní wọ́n gbìyànjú àti gbọ́kọ̀ àbí kí wọ́n gba ohun tí ń bẹ nínú ọkọ̀ àtàwọn tí ń bẹ nínú ọkọ̀, kí wọ́n gba nǹkan tí ń bẹ lọ́wọ́ wọn. Ó ní kí wọ́n yìí ṣe bandit o. Wọ́n wá pàrọwà pé kí gbogbo àwọn ìlú Oǹdó ẹ já fọkànbalẹ̀ wípé kò sí ní tí ń jẹ́ bandit nílùú Oǹdó, pàápàá jùlọ lọ́nà ilẹ̀ Olújì àti Oǹdó. Wọ́n sì sọ pé ní lọ́wọ́lọ́wọ́ bá ti ń sọ̀rọ̀ yìí pé àwọn agbófinró pé wọ́n ń bẹ ńbẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda àwọn ọdẹ àti àwọn fìjìláńtẹ̀ ìlú ilẹ̀ Olújì àti Oǹdó, pé wọ́n ti wà ní ọ̀nà náà tó yẹ pé wọ́n dúró wámúwám ni, bí èsì bá kọjá wọ́n wọ́n bẹ́ẹ̀ ni. Fún ìdí èyí, ẹ já fọkàn wa balẹ̀ ní ìlú Oǹdó pé kò sí bandit o, àní rógun nílẹ̀ yìí o, tìgbótìgbó ó dòkèrè. Àwọn ọmọléèwé Ọ̀ṣun, gbogbo àwọn ọmọléèwé Ọ̀ṣun ni wọ́n panupọ̀ pé ó tó káwọn ó ti iléèwé báyìí, káwọn ó máa lọlé látàrí ìbò tí ń bọ̀ ní oṣù tí ń bọ̀ yìí, ní ọjọ́ 15 oṣù tí ń bọ̀. Wọ́n ní kí nìdí ni pé gbogbo pọ̀pọ̀ sísí pé a fẹ́ dìbò, a fẹ́ dìbò, táwọn ń gbọ́ ìbọn lọ́tùn, ìbọn lósì tààtàtà, tó sì jẹ́ pé lẹ́yìn tí wọ́n bá yìnbọn tán, bíi kí wọ́n pé ẹnìkan lọ, èèyàn méjì ń lọ bá a lọ, two spanner lost. Wọ́n á ní tọ̀, àwọn ò wá fẹ́ ta ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ kankan ní ègbodò, wípé fún ìdí èyí ó tọ́ ó sì bójúmu káwọn ó ti iléèwé fúngbà kan náà, fún sáà kan náà tí wọ́n ó fi dìbò yìí tán, pé tí wọ́n bá dìbò yìí tán kó ní kálukú ó padà sí iléèwé. Wọ́n wá pé báwọn bá ti ti iléèwé yìí, àwọn ó sọ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pé ẹ máa lọ ilé bàbá yín, kó ní kálukú ó máa lọ jó kọ bàbá rẹ̀. Bá a bá wá dìbò tán, kẹ́ ẹ padà, kẹ́ ẹ wá máa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yín. Wípé ọmọ tí ó bá wá lọ, tí ò lọ iléèwé, àwọn ò mọ̀ ń tọ́ fà á, àti pé lẹ́yìn táwọn bá ti ti iléèwé tán, ọmọ tí ó bá ti wá forí tó ìjálẹ̀ àgbọ́n, á jẹ́ pé bó bá ti jálẹ̀ àgbọ́n tágbọ́n ń ta kọ́ mọ́ gbalẹ̀ bàbá rẹ̀ lọ, pé kì í ṣe ọrùn àwọn lọ́wọ́. Àmọ́ wọ́n wá pariwo pé ìjọba ìbílẹ̀ àbí ìjọba ìpínlẹ̀ àti ìjọba federal pé ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí, a fẹ́ ti iléèwé fúngbà kan náà, fún sáà kan náà, nítorí ọ̀rọ̀ ìdìbò tí ń bọ̀ lọ́ọ̀kan yìí, wípé gbẹ ẹ̀ ń tí ń mì lókè yìí, wípé dùgbẹ̀dùgbẹ̀ tí ń mì lókè tó bá jábọ́, wípé ó lè tabá ara lé tabara ọkọ̀. Fún ìdí èyí, àwọn fẹ́ lọ dúró sílẹ̀, àti pé àwọn ò fẹ́ kí wọ́n lo àwọn akẹ́kọ̀ọ́ kankan bíi jàǹdùkú olóṣèlú, wípé kóńkálukú kí wọ́n lọ mọ́ gbélé wọn, kí wọ́n má bàa sí ntẹ́lẹ̀ ìbò ń pè ní mobilization. Tó àníri jù báyìí lọ láàárọ̀ tìní lórí ọ̀rọ̀ tí ń lọ níkànnì wa Ayogen Media House. Ó dáa, mo kí yín pé lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní bá yín, ìbànújẹ́ ò ní kàn yín lágbára Láwùrábí. Táíwò Dáramọ́lá ló kọ́ mi, ọba tí a làwọn èèyàn ń pè mí. 16 lẹ́sìn lè wà, mẹ́jọ ń jagun, mẹ́jọ yòókù ń jẹ́ ẹlẹ́ẹ̀dógún. Ìbànújẹ́ ò ní bá yín o. Lọ́la lágbára Láwùrábí, àtúgbéròyìn tí ń gbóná fẹlifẹli, ọ̀rọ̀ tí ń lọ á gbé wá fún yín lẹ́nu ọ̀nà yín lágbára Láwùrábí. Ọlọ́run ó wọ̀ mọ́ yín, ó dàbọ̀.